Kì í dìgbín. Ibi òkìtì ọ̀gbọ́n bá forí sọlẹ̀ sí orí ara rẹ̀ ní sọlẹ̀. Ọ̀gbọ́n ara rẹ̀ kò. Jagun.
Òrìṣà gbẹ́lùjì o, òrìṣà gbẹ́lùjì o, ilé lọ́bọ̀ wà kó wọdé, ẹ̀yìn kùlé lọ́bọ̀ wà kó wọ dẹ̀dẹ̀ o. Sáré tètè tó wá jẹ́ mi torí sátí wéré ló bóyin làkọ̀sìmọ̀gbà lóbílẹ̀ kábíyàmọ́ kò ní pẹ́ kó ọmọ ẹ̀kọ́ mọ́ tàtí wéré dídé lẹ̀.
Bá a bá pòkó olómi fájà, tá a polongo olóyin fẹ́ kùn, ajá rẹni tó mọ̀ gbé tiẹ̀ wá fún.
A ti tòjé bolo ṣàtẹ̀mí lọ́wọ́ ìyálàjàdà tó lọ́pọ̀ nìkan kò ní gbà.
Èmi wá ń sọ fún ọ pé bí ìbá lè bọ̀ yín kí ọlọ́run dànù. Bẹ́ẹ̀ yóò bá yọ mi, gèlètè mi yóò bá mi lẹ́rù mi dà fún ọ.
Ijó àmúlẹ̀ láàmú ijó èèyàn dàlẹ̀ kì í fura o.
Ọ̀tún. Láàrin wa àti tani àti tani.
Bí eré bí eré, àlàbọ̀ ọ̀run lẹ́mọ̀ tí ń dẹ́ wò.
Ẹran tí ọkà tèmi fi jàbí, tí n bá fẹnu mi sọ báyìí, ẹnu ọkà mi ni ó kù sí.
Jẹ́ ká kàn gbà pé bẹ́lẹ́dùà ti kọ tiẹ̀ nu.
Ẹlẹ́dùà kí ló pè? Ẹlẹ́dùà.